Dìde sórí ètò àyọkà rẹ̀. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúbi. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, America. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́, Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 lẹ́yìn mẹ́sàn-án lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ kan látọ́ fún ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin èèyàn mi gbogbo, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ pẹ̀lẹ́, kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin tèmi ní Naija, ní Canada, ní UK, ẹ̀yin tèmi ní US gangan, báwo ni ṣe wà? Ẹ pẹ̀lẹ́, kú àtàárọ̀. Ẹ Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ní olórí ètò àyọkà, ètò yín, ètò wa, ètò àyọkà. Mímí a ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Dayọ̀ Agboola rédíò TV yín náà lẹ́wà o lórí ètò àyọkà. Ṣé ìgbàgbé ìwé tá à ń kà lọ? Fìlà lóbìnrin, fìlà lóbìnrin, fìlà máa lóbìnrin o. Ẹni tó bá ṣe déédéé, orí ẹ̀ ló máa dé. Fìlà lóbìnrin. Fáfáà ẹ̀yin tẹ́ ẹ̀ wà níjẹ̀jọ, ẹ̀mí ẹ jẹ́ kí n sáré sọ díẹ̀ fún yín nípa àwọn nǹkan tá a ṣe níjẹ̀jọ. Ìrìn àjò Yẹmí sí ọ̀dọ̀ Rẹ̀mí ní Ìkirè níbi tó ti ń ṣiṣẹ́ olùkọ́, ó ń làkà ibẹ̀ láti dánu dúró níjẹ̀jọ o. Bó ṣe lọ bá Rẹ̀mí nílé, bó ṣe ń tú ilé Rẹ̀mí, tó ń wo gbogbo àwọn lẹ́tà tí Rẹ̀mí ní lọ́wọ́, lẹ́tà tó ń gangan kọ sí i, táwọn olùkọ́ níléèwé tó ti ń ṣiṣẹ́ tí wọ́n kọ sí i, gbogbo àwọn lẹ́tà wọn ò fẹ́ òun ò fẹ́ ọ tó kọ sí i. A rí i pé bẹ́ẹ̀ láti dánu dúró o. Bí Yẹmí ṣe lọ sọ fún un wípé abọ́gbọ́ jẹ́ a máa bá fẹ́ wa lọ, jẹ́ kó gbà fún mi, jẹ́ kí n sọ ẹ́ da ya. A rí pé torí ẹ̀ ní Yẹmí fi wá Rẹ̀mí lọ sí Ìkirè. Ṣé ọ̀rọ̀ wọn ti wá gún gẹ́gẹ́ àbí ògùn gẹ́gẹ́? Bí Yẹmí Rẹ̀mí gan ó ti wá di òjòjò sí lọ́kàn, òun gan ò lè sùn ó. Ṣe mọ̀ pé ìfẹ́ ó kàn ti pé kò fẹ́ déédéé sọ fún pé òun ti gbà ní ó ń ṣojú ayé, òun gan ò lè sùn mọ́ nítorí ìfẹ́ Yẹmí ó ti wọ Rẹ̀mí gan lọ́kàn. Ó wáá fi ọ̀rọ̀ lọ àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta pé kán dá òun nímọ̀ràn, kán gba òun nímọ̀ràn, ta lòun ò bá fẹ́ nínú àwọn méjèèjì? Ṣé Ṣùpọ̀ ni kò ń gbà fún ni o àbí Yẹmí? Á rí pé oríṣiríṣi ó ní ọgbọ́n tí àwọn ọ̀rẹ́ rẹ̀ kọ́ o, ó ní ìmọ̀ràn tí wọ́n gbà á. Ẹ jẹ́ ká wá wò ó, ṣé òun gangan ṣó gbàmọ̀ràn lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ àbó òun gan ó determine, ó ní determination fúnra ara rẹ̀ gẹ́gẹ́ bí àwọn alákọ̀wé olóyìnbó? Orí ẹ̀ la wà bẹ̀ la dé ní ìjẹ́jọ́ bọ̀. Ní orí 13 òun la ti máa bẹ̀rẹ̀ lónìí. A parí orí 12 níjẹjọ́, orí 13 la ti máa bẹ̀rẹ̀. Orí 13 wa wà ní ojú ewé 192, ojú ewé 192 táwọn olóyìnbó máa ń pè ní 112. Orí 13, fìlà lóbìnrin. Ẹ̀yin èèyàn mi, ẹ fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká máa gbádùn rẹ̀ nìtó. Fìlà lóbìnrin, ayọ́ka ní o ní Dayọ̀ Agboola rédíò TV. Ẹ máa bá wa ká lọ, ẹ ṣé. Yẹmí yẹ aago ọwọ́ rẹ̀ wò bí ó ti wọ Òṣogbo. Aago 11 kù ìṣẹ́jú 5 ni. Ó rò ó pé ó yẹ kí òun sọ̀kalẹ̀ ní ilé ìwé gíga Òṣogbo láti jẹ́ kí ọ̀rẹ́ òun mọ̀ pé òun ti dé. Lẹ́yìn èyí, òun lè máa lọ sí ilé kí Kọ́lá fi kúrò ní ibi iṣẹ́. Ó wọ inú ọgbà lọ, kò bá Kọ́lá. Àwọn tí ó bá sọ fún un pé Kọ́lá wà ní ọ̀dọ̀ ọ̀gá àgbà. Ó dúró fún ìgbà díẹ̀ kí Kọ́lá fi dé. Àwọn méjèèjì dì mọ́ra wọn. Yẹmí tẹ̀lé Kọ́lá lọ sí yàrá ìkàwé, wọ́n bọ́ sí apá kan.
Àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin péré ló wà níbẹ̀. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin doríkodò gbágbáágbá sí orí tábìlì ìkàwé. Wọ́n dákẹ́ rọ́rọ́ bí adágún omi. Yẹmí ní kí àwọn sún mọ́ apá òkè díẹ̀ sí i, ṣùgbọ́n Kọ́lá ní kí àwọn máa bá ọ̀rọ̀ àwọn lọ. Kọ́lá ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Kò kígbe jákè, ó ní, "Àwé, ó kú ìrìn láti ìjẹta, ọ̀hún má dùn kẹ́. Ó ti tún yọ̀ kẹ́ báyìí, Rẹ̀mí má tọ́jú ẹ gan kẹ́." Ẹ̀ ìtọ́jú wo náà ni? Oúnjẹ mẹ́ta ń pé ṣá. Àṣé oríko Ìkirè ni ó ti ń ṣiṣẹ́. Gbogbo ìlú yẹn kò tó abúlé wa ní Amẹ́lẹ́, ṣùgbọ́n ibẹ̀ dára ṣá. Ọjà ńlá kan wà níbẹ̀, kò sí wàhálà àti rí nǹkan rà níbẹ̀ rárá. Ọkọ̀ sì dé ibẹ̀ tààrà láti Ìkirè. Ìyẹn dára ju inú igbó tí ọkọ̀ ò dé lọ. Báwo ni Ìbàdàn? Ṣé ó ṣeé ṣe? Ó jẹ́rìí. Èmi àti Bọ́lá ni a jọ lọ. Ọkọ̀ bàbá Kẹ́mi ni a gbé lọ. Ọlọ́run ló máa yọ wá lójú ọ̀nà tí ọkọ̀ wa lọ torí bọ igbó. Kí ló fà á? Kí ni ìbá fà á? Níṣe ni mo máa ń bá Bọ́lá ṣeré pa. N kò mọ ìgbà tí ọkọ̀ fẹnu lé bèbè. Èè, bí ọkọ̀ mìíràn bá ń bọ̀ ńkọ́? Ó léwu láti ṣe bẹ́ẹ̀. Iná ò mẹ́ni ó dá o, kí o máa ṣọ́ra. Bí wọ́n ti ń sọ̀rọ̀ lọ báyìí, wọn kò mọ ìgbà tí ohùn wọn bẹ̀rẹ̀ sí jákè tí ó sì ń dí àwọn tó ń kàwé lọ́wọ́. Ẹnìkan pòṣé ṣáàrà, ó dìde, ó kó ìwé rẹ̀ mọ́ àyà, ó fẹ́ jáde. Àwọn mìíràn ń fi ẹsẹ̀ lọ ilẹ̀ wùrùwùrù, àwọn kan ń kùn, ṣùgbọ́n wọn kò kúkú sọ̀rọ̀ jákè kí á gbọ́. Ìgbà yìí nínú bí Kọ́lá Balógun, ó ní kí wọ́n dìde dúró. "Ẹ̀yin má gọ̀ o, ẹ ò ní ẹ̀kọ́ ilé ni, a ò sì mọ̀ bóyá wọ́n kọ́ yín ṣe ni ẹ kò gbà. Ṣé èmi lẹ̀ ń pòṣe báyẹn sí?" Ó nawọ́ sí ẹnìkan nínú wọn. Ó ní, "Ìwọ, fún mi ní ìwé ìkọ̀wé kan." Oníyẹn já ìwé fún un. Ó béèrè orúkọ wọn lọ́kọ̀ọ̀kan, ó kọ sílẹ̀. Ó ní kí wọ́n lọ kúnlẹ̀ síwájú tábìlì òun títí tí òun fi máa dé. Yẹmí ń bẹ̀bẹ̀ fún wọn, ṣùgbọ́n agbára gun Kọ́lá. Ó fi àáké kọ́rí. Ó ní, "Mo gbọ́dọ̀ kọ́ wọn lọ́gbọ́n ni. Kì í ṣe ìwé nìkan ni akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ mọ̀. Ta ni ẹgbẹ́ wọn ní ibí yìí?" Kọ́lá sọ gbogbo àbáyán àbábọ̀ Ìbàdàn fún Yẹmí. Yẹmí náà fi ẹnu lé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ní oko Ìkirè. Yẹmí ní, "Inú rẹ̀ dùn nígbà tí mo sọ fún un pé èsì ìdánwò mi dára. Ó tún sọ fún mi pé gbogbo ìgbà ni òun ń lá àlá rí mi. Àbí oògùn bàbá yẹn máa ṣiṣẹ́ ni?" Ó jọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n lílọ mi tún ràn mí lọ́wọ́ gan-an. Kò tilẹ̀ fẹ́ kí n kúrò mọ́. Èè, ọkọ rẹ̀ mí nìyẹn kẹ́. Mo mọ̀ pé gbogbo rẹ̀ á túbọ̀ dára sí i nígbà tí wọ́n bá yin ìbọn tí mo kì sí Ìbàdàn yẹn. Gbalégbako ni ìbọn yẹn máa jẹ́. Báwo ni wọ́n ṣe máa gbé e jáde? Èmi gan-an ò lè sọ, ṣùgbọ́n wọ́n ní kí n má fòyà. Mo ní kí ó bọ́ sí àsìkò tí a bá gba ìsinmi kí gbogbo wa lè péjú sílé, àbí? Ìgbà yẹn náà ló dára jù o. Ha! Mo fẹ́rẹ̀ gbàgbé. Bí ó bá di ìrọ̀lẹ́, àdìjọ́ máa dé ilé Rẹ̀mí láti lọ sọ ọ̀rọ̀ oògùn inú rírun tó ní kí wọ́n fi ránṣẹ́ sí òun. Ìyẹn ò burú, jẹ́ kí n lọ tọ́jú ìwé mi kí a máa lọ sílé. Kò sí iṣẹ́ kankan tí mo lè ṣe mọ́ lónìí. Jọ̀wọ́ tú àwọn ọmọ yẹn sílẹ̀ o. Ṣé o mọ̀ pé àwa la jí wọn lọ́wọ́? Ìyẹn kọ́ wọn lọ́gbọ́n. Bí ó bá di ọjọ́ mìíràn, wọ́n ní láti mọ̀ bí a ṣe ń hùwà. Bọ́lá kó ìwé rẹ̀. Ó ní kí àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin máa lọ, ṣùgbọ́n kí wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́. Ìyá Rẹ̀mí ń pọ́n ẹ̀kọ́ lọ́wọ́ ni wọ́n wọlé. Ìyá kí wọ́n tọ̀yàyà tọ̀yàyà. Bí ọmọ òòjọ́ ṣòkòtò yóò jọ kí jìpá. Gbogbo ọ̀yàyà Rẹ̀mí, ara ìyá rẹ̀ ló ti jogún rẹ̀. Gíga gbọ̀ngbọ̀nràn àti dúdú yẹn, bàbá rẹ̀ ló fi jọ. Ìyá béèrè ibi tí wọ́n ti wá. Yẹmí ní ilẹ̀ yìí náà ni, Rẹ̀mí ló rán wa sí yín láti Ìkirè. Ìyá sọ orógùn ẹ̀kọ́ sílẹ̀. Ó wo ojú Yẹmí, ó wo ojú Yẹmí, ó rí i pé ẹni tí òun ti máa ń rí tẹ́lẹ̀ ni. Ìyá ní, "Ha! Ṣé àlàáfíà ni ó wà?" Yẹmí ní, "Àlàáfíà ni o. Ó ní kí n máa kí yín." Ìyá pé Túndé, ó ní kí ó mú àwọn àlejò lọ sí pálọ̀ kí òun fi ro ẹ̀kọ́ já. Túndé gbé àga fún wọn. Wọ́n jókòó. Kò pẹ́ púpọ̀ tí ìyá fi dé. Ó ní, "Ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé? Ìgbà wo lẹ lọ sí ọ̀dọ̀ rẹ̀?"
Yẹmí ní òun kò kanlẹ̀ lọ sí ọ̀dọ̀ Rẹ̀mí. Ó ní òun darí Ìbàdàn bọ̀ ni òun yà kí wéré. Ìyá ní tó ẹ ṣeun, ẹ káàbọ̀. Yẹmí ní òó. Ó ní kí ni? Ó ní kíní tí ẹ sọ pé ẹ máa fi ránṣẹ́ sí òun, kí ẹ má gbàgbé láti tètè fi ránṣẹ́ o. Ìyá ní o ò rí nǹkan. Láti ìjẹjọ́ ni mo ti gba oògùn náà tí n kò rí ẹni fi rán. Ìyá bọ́ sí yàrá, ó mú èjò oògùn kan tí wọ́n dì sínú ìwé jáde. Ó rí kíní ọ̀hún nìyí, n kò rí ẹni fi rán ni. Ohun tí a máa ṣe ni pé ìwọ gan-an ni màá fún. Ó lè ṣeé ṣe kí o tètè rí èrò ibẹ̀ kù mí, tàbí bí o bá lọ sí Ìbàdàn kí o bá mi yà fún lẹ́sẹ̀ kan. Mo ti mọ̀ pé a ti máa retí rẹ̀ tipẹ́. Yẹmí àti Kọ́lá wo ara wọn lójú. Yẹmí nawọ́ sí ìyá, ó gba oògùn. Ìyá ní kí wọ́n jókòó de òun. Ó bọ́ sí ilé ìdáná, ó gbé ọbẹ̀ kaná, ó hó ẹ̀kọ mẹ́rin sí abọ́, ó bu ọbẹ̀ sáwo. Bí ìyá ti gbé oúnjẹ dé, wọ́n dìde, wọ́n ní àwọn ò jẹun. Ìyá bẹ̀ wọ́n títí, ó ní bí wọn kò bá jẹ ẹ̀kọ kí wọ́n jẹ ẹran, ṣùgbọ́n wọ́n kọ̀. Àwọn méjèèjì jáde, wọ́n gba ọ̀nà ilé wọn lọ. Bí wọ́n ti bọ́ síta, Kọ́lá ní, Yẹmí, ìyá màdọ́gbọ́n rán ọ ní Ìkirè nìyẹn. Yẹmí náà ń fún Kọ́lá lésì, òní irọ́ o, ọkọ bàbá kan ní ọdẹ yìí, ó wà ní ilẹ̀ yìí, òun ni màá lọ pàdé ní ọ̀la tí màá fún ní oògùn yẹn pẹ̀lú ìwé pé kó fún Rẹ̀mí. Ọlọ́kọ̀ ni ó sì kà sí tó bá yẹn. Bí ó bá sọnù nǹkan, ìwọ ló sọ pé ó máa lọ sí ibi iṣẹ́ rẹ̀ láìpẹ́ yìí. Bí o kò bá rí ọlọ́kọ̀ yẹn lọ́la ńkọ́? Ohun tó ń pọ́n ọ lé ni kí o mú kinní yẹn lọ kíá. Ìyẹn ni yóò fi hàn pé o ka ìyá sí, ó sì ka Rẹ̀mí pàápàá sí. Yẹmí ń ronú owó ọkọ̀ àlọ́ àti àbọ̀, ṣùgbọ́n kò sí ohun tí ó lè ṣe ju pé kí ó lọ. Kọ́lá ní òun fẹ́ rí Bọ́lá. Wọ́n wọ ọkọ̀ Alékúwọdò. Bí Bọ́lá ti ń darí ilé ìtajà bàbá rẹ̀ bọ̀ ni wọ́n jọ pàdé. Wọ́n kíra wọn. Bọ́lá kí Yẹmí, ó ní, "Bùrọ̀dá Yẹmí, ẹ máa kú ìmúra o, ẹ kò sọ fún wa, àwa sì ti gbọ́, láyọ̀ ni wọn yóò bá wa o." Yẹmí ń wò yeleyele pẹ̀lú ìyanu. Ó fẹ́ mọ ohun tó fa irú kíkí yẹn. Ó wo ọ̀rẹ́ rẹ̀ lójú. Kíá, Kọ́lá ti ṣẹ́jú sí i. Bọ́lá tún ní, "Ẹ tún fi pamọ́ ni, àbí kí ni ẹ ò dá wa lóhùn sí? Ohun ayọ̀ kúkú ni, àbí?" Yẹmí ní, "Ó ayọ̀ àkárí o, àmì o." Kọ́lá pẹ̀lú Bọ́lá sọ ọ̀rọ̀ àṣírí kan. Wọ́n dìde, Bọ́lá sì wọ́n jáde. Kò pẹ́ tí wọ́n fi rí takisí. Kọ́lá rántí ohun tó ṣẹlẹ̀ nílé àwọn Bọ́lá. Ó bú sẹ́rìn, ó ní, "Àwé, ó fẹ́rẹ̀ bá awo jẹ́ lẹ́ẹ̀kan o. Ó mọ̀ pé ó ní ohun tí a ti jọ sọ pọ̀ kí Bọ́lá tó máa kí ọ kú ìmúra." Yẹmí ní òun ti fẹ́ béèrè pé kí ló ṣẹlẹ̀. Ó ní gbogbo rẹ̀ ló dàbí àlá lójú òun. Ilẹ̀ tí kò bá tójú ẹni ṣú, ẹnìkan kì í mọ ìrìn òkùnkùn rẹ̀ rìn. Kọ́lá ní òun ni ó sọ fún Bọ́lá pé nínú ọdún Kérésì tó ń bọ̀ yìí ni Yẹmí àti Rẹ̀mí máa ṣe ìgbéyàwó. Bí mo ti sọ fún un, ó ta kìjì. Mo ní kí ó jẹ́ kí a múra láti ṣe tiwa náà. Ọkàn rẹ̀ ti nàró mọ́. Ǹjẹ́ o mọ̀ pé ọ̀dọ̀ mi ni ó sùn lọ́jọ́ yẹn? Ẹ̀ẹ́n, ó wá dàbí ẹni pé àdìjọ rò ó ni. Ohun tí mo sọ fún Rẹ̀mí gan nìyẹn. Mo ní ìwọ àti Bọ́lá fẹ́ ṣe ìgbéyàwó nínú oṣù 12. Ǹjẹ́ báwo ni tiwa? Ṣùgbọ́n dípò kí ó dunnú sí i bíi Bọ́lá, ńṣe ló fárígá. Ó ní ìgbà tó bá wu kálukú ló lè lọ ilé ọkọ rẹ̀. Mo yára tibẹ̀ kúrò. Kò burú, ọjọ́ tí a bá gò kọ́ ni à ń kan ọ̀run. Díẹ̀díẹ̀ náà ni gbogbo rẹ̀ fi máa tó. Gbọ́ná, báwo ló ṣe ní máa ṣe ọ̀rọ̀ Ìkirè yìí? Ṣíṣe kan ò sí ju kí o lọ lọ́la o. Ọjọ́ wo lo fẹ́ lọ sí Ìkọ̀lé? Ọ̀la yìí náà ni, ọ̀nà kò sì papọ̀. Iléṣà ni màá gbà dé Ìfàkì kí n tó máa lọ sí Ìkọ̀lé. Báwo wá ni? Gbogbo ìyẹn ò ṣòro. Bí ó bá ti di ìdájí kùtùkùtù ni kí o wọ ọkọ̀ tó ń lọ sí Ìkirè. Bí o bá ti jíṣẹ́ fún Rẹ̀mí tán, dípò kí o tún padà wá sí Òṣogbo, ó lọ sí Ìbàdàn tààrà. Bí o bá ti dé Agodi ni ó máa rí ọkọ̀ tó ń lọ sí Adó, Ìfàkì, Ìkọ̀lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́nìyàn wọ ọkọ̀ tó ń lọ sí ọ̀run ní Ìbàdàn yóò rí.
Òkò kan ṣoṣo ni o fi máa pa ẹyẹ méjì. Ṣé ó yé ọ? Kì í ṣe ọ̀nà Iléṣà nìkan ni o lè gbà dé Ìkọ̀lé. Kì í ṣe ọ̀nà kan ṣoṣo ni a lè gbà kó adìẹ abẹ́ àká. Òótọ́ ni o, ọkọ̀ Ìbàdàn ò wọ́n ní Ìkọ̀lé o. Àárọ̀ kùtùkùtù ni àwọn ọkọ̀ máa ń kígbe Èkó, Ìbàdàn. Kò burú, ẹnìkan kì í gbọ́ tàn. Délé ti tọ́jú oúnjẹ sílẹ̀ fún wọn. Bí wọ́n ti jẹun tán, oorun ló làwọn níjà. Ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́yìn mẹ́sàn-án lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agbọ́lá níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ bó ṣe jẹ́ gẹ́lẹ́ gan lẹ́gbọ́n yẹn o. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni olórí ètò àyọkà. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Aya rẹ̀ mi já bí ó ti tó rí Yẹmí. Ó ní, ṣé kò sí nǹkan? Kí ló dé? Ó pé ó máa padà kíákíá báyìí. Yẹmí ò dá ìbéèrè wọ̀nyí títí ó fi sún mọ́ Rẹ̀mí, ṣùgbọ́n ó ń dẹ́ ẹ̀kẹ́ rẹ̀ sí i. Bí wọ́n ti súnmọ́ ara wọn, wọ́n kíra. Yẹmí tú àpò rẹ̀, ó fa ìjóògò yẹn yọ, ó fi lé Rẹ̀mí lọ́wọ́. Ó ní, ohun tó gbé mi wá nìyẹn. Ó ti délẹ̀ tipẹ́, ṣùgbọ́n màmá ò rẹ́ni fi rán ni mo bá gbà á wá. Màmá ní kí o fi máa fọ́ ẹ̀kọ́ tútù mu díẹ̀díẹ̀. Mò ń lọ nìyẹn nítorí mo ní láti dé Ìkọ̀lé lónìí. Ìbàdàn sì ni mò ń gbà lọ. Rẹ̀mí ní, ha, èyí ni pé èmi ló tún gbé ọ wá báyìí. Kò burú o, ó ṣe gan-an ni. Kí ló máa jẹ báyìí? Rárá, má ṣe ìyọnu. Yẹmí parí ẹṣin dà, ó di ọ̀nà Ìbàdàn. Kò pẹ́ tó fi rí ọkọ̀ Ìkọ̀lé tààrà. Ní ọwọ́ ìrọ̀lẹ́, Yẹmí wẹ̀, ara rẹ̀ balẹ̀. Ó gbéra, ó di ọ̀dọ̀ ọ̀gá rẹ̀. Ìyàwó ọ̀gá ló bá nílé. Yẹmí kí màmá Títí. Màmá Títí náà kí dáradára. Ó ní, gbogbo ìgbà ni bàbá Títí máa ń béèrè yín. Ṣé kò sí aburú nílé o? Yẹmí náà yára wọ wá irọ́ tó lẹ́yìn gbé kalẹ̀. Ó ní bàbá òun ni ó rẹ̀ díẹ̀ tí àwọn gbé lọ sí ilé ìwòsàn. Ìgbà tí wọ́n dá wọn sílẹ̀ náà ni mò ń bọ̀ yìí. Ìyá Títí diwọ́ mọ́yà, ó ní, ṣé wọ́n wá ti gbádùn báyìí? A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ǹjẹ́ owó ò pọ̀ báyìí? Kò pọ̀ náà, 100 náírà ni wọ́n gbà. Ìyá Títí ké, àpò kan náírà nínú ọ̀sà burúkú yìí, báwo ni ẹ ti ṣe rówó san? Ọlọ́run bàṣírí, 20 náírà ni mo mú délé, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ mi gbogbo ràn mí lọ́wọ́. Mo gba díẹ̀ kún lọ́wọ́ ìyá mi, owó ṣáà pé. Adúpẹ́, a kò ní rí aburú o. Bàbá Títí ṣẹ̀ṣẹ̀ ń sọ pé bí òun bá lọ sí ibi ìpàdé ọmọ ẹgbẹ́ amúlùúdùn ní Ìlobù, òun máa ya Òṣogbo láti béèrè yín wò. Kò burú, máa jíṣẹ́ fún bàbá Títí bó bá darí òde. Oúnjẹ wà nílẹ̀ o. Yẹmí jẹun dáadáa, ó gba ilé lọ. Yẹmí ti mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá Títí kò ṣòro. Ṣé tẹ̀gbọ́n-tàbúrò ni gbogbo ènìyàn máa ń pè wọ́n? Kò sí ẹni tí ó mọ̀ pé àwọn méjèèjì kò ti inú agbo ilé kan wá. Ká má ṣẹ̀ṣẹ̀ sọ pé wọn kì í ṣe ọmọ inú ìlú kan. Bùrọ̀dá bùrọ̀dá ni Yẹmí máa ń pe ọ̀gbẹ́ni Ọládẹ̀jọ. Ọládẹ̀jọ náà sì rán Yẹmí níṣẹ́ bí ìgbà tí a bá rán ọmọ ẹni níṣẹ́ ní ilé ìwé. Bí àwọn olùkọ́ bíi méjì mẹ́ta bá kóra wọn jọ láti sọ ọ̀rọ̀ àléébù kan nípa ọ̀gá àgbà, bí wọ́n bá ti rí Yẹmí nítòsí, wọ́n á dákẹ́. Àwọn mìíràn á pe Yẹmí ní ọmọ ọ̀gá.
Àwọn mìíràn á pè é ní ajá ọ̀gá. Yẹmí pàápàá fura sí nǹkan wọ̀nyí. Èyí kò jẹ́ kí ó máa lọ sí ọ̀dọ̀ ọ̀gá lemọ́lemọ́ ní àsìkò iléèwé mọ́, ṣùgbọ́n ó máa ń lọ kí wọn ní ìrọ̀lẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ló máa ń jẹun alẹ́ ní ọ̀dọ̀ màmá Títí. Gbogbo ìgbà tí Yẹmí bá sọ fún Ọ̀gbẹ́ni Ọládẹ̀jọ pé òun fẹ́ kúrò ní Èkìtì láti máa lọ ṣiṣẹ́ ní Òṣogbo, inú Dẹ̀jọ kì í dùn sí i. Kò fẹ́ kí ó lọ nítorí pé Yẹmí wúlò fún un púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Yẹmí máa ń lọ ran Ọ̀gbẹ́ni Ọládẹ̀jọ lọ́wọ́ ní oko rẹ̀. Yàtọ̀ sí èyí, gbogbo ìgbà ni Dẹ̀jọ máa ń bá Yẹmí sọ̀rọ̀ nípa bí ó ti ṣe pàtàkì tó láti máa fi owó pamọ́ lóṣooṣù. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, Ọládẹ̀jọ di akápò fún Yẹmí. Bí bàbá Títí bá fẹ́ fi nǹkan ránṣẹ́ sí àwọn òbí rẹ̀ ní Ìlobù, Yẹmí ló máa rán. Gbogbo àǹfààní Yẹmí fún Dẹ̀jọ yìí kò jẹ́ kí bàbá Títí fọwọ́ sí lílọ sí Òṣogbo Yẹmí. Ṣé olówó ẹrú kan ò ní fẹ́ kẹ́rú ó sá? Olówó ìwọ̀fà ò ní fẹ́ kó kọ oko ọgbà lẹ̀, ẹlẹ́yẹ ò ní fẹ́ ó fò lọ. Gbogbo iṣẹ́ tí Yẹmí máa ń ṣe fún bàbá Títí yìí fún gbogbo iṣẹ́ tí Yẹmí máa ń ṣe bàbá Títí yìí fún fi ní gbogbo iṣẹ́ tí Yẹmí máa ń ṣe fún bàbá Títí yìí fún Yẹmí ní ìbàlẹ̀ ọkàn pé bí òun tilẹ̀ lọ ọ̀sẹ̀ 3 nílé, bùrọ̀dá ò lè bá òun wí. Bí ènìyàn bá ti tánràn sílẹ̀ kó tó dáràn, olúwa rẹ̀ kò gbọ́dọ̀ tún lórúnkún ẹjọ́ mọ́. Kí Yẹmí tó dé yìí, àwọn olùkọ́ yòókù ti ń sọ̀rọ̀ Yẹmí àti ẹ̀gbọ́n rẹ̀ yìí. Wọ́n ní àwọn yóò máa wo ohun tí ọ̀gá máa wí sí Ọ̀gbẹ́ni Ògúndélé tí ó ti lọ fún oṣù kan nígbà tí ó bá dé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí ẹnìkan bá fẹ́ tọrọ àyè láti kúrò lẹ́nu iṣẹ́ fún ọjọ́ kan péré, á bẹ̀bẹ̀ títí kí ó tó rí ojútùú ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti Yẹmí kì í rí bẹ́ẹ̀. Bí a bá lẹ́ni nígbẹ́jọ́, bí a bá rojọ́ ẹ̀bi àre ni gbogbo wọn gẹ̀gùn kalẹ̀. Ògúnyẹmí kò pẹ́ tó fi sùn, ṣùgbọ́n láti nǹkan bíi agogo 4 ìdájí ló ti jí. Ìrònú ò jẹ́ kó sùn mọ́ títí tí ilẹ̀ fi mọ́. Èyí tó gbà á lọ́kàn jùlọ ni ọ̀rọ̀ ìdánwò rẹ̀. Kí ló tilẹ̀ ń fa àìṣedéédéé mi nínú ìdánwò tí mò ń ṣe? Ǹjẹ́ mo kọ̀kàn sí bí? Ṣùgbọ́n èmi náà kọ́, àìráyè kún ọ̀rọ̀ mi. Mo wá lè nìkan déjúmọ́lé nítorí pé mò ń kàwé bí? Gbogbo àwọn ọ̀rẹ́ mi tí a jọ ń rìn ló máa sá fún mi. Ṣùgbọ́n ọ̀rẹ́ tí ó bá jẹ́ ọ̀rẹ́ mi gidi gbọ́dọ̀ mọ ìṣòro mi. Ọ̀rẹ́ tí kò bá fẹ́ mọ ìṣòro mi lè sá bí ó bá fẹ́. Kí n máa san owó iyebíye lọ́dọọdún, kó wá jẹ́ pé orí bákan náà ni gbogbo rẹ̀ ń já sí. Kì í kúkú ṣe pé ọpọlọ mi kú ni. Ìwọ̀n tí mo bá ráyè kà bí ẹni fi àtẹ mọ́ ni. Ṣé èmi náà ló wá di ẹni tó ń purọ́ èsì ìdánwò mọ́ ara mi? Ohun tí mo máa ṣe ni pé bí mo bá ti darí iléèwé tí mo jẹun tán, màá kó ìwé mi, màá padà sí iléèwé. Ẹni tó bá wá mi délé tí kò bá bá mi, á padà sí ilé rẹ̀. Ẹni àrílà mọ́ lójú. Yẹmí dìde, ó tún lọ yẹ aago wò. Agogo 6 kù 20 ìṣẹ́jú. Ó gbé korobá, ó lọ pọn omi, ó wẹ̀, ó gbé omi kaná láti fi po ẹ̀kọ. Ó retí ọmọ ológìtì tí kò rí. Ìgbà tí ọmọ ológìtì pààrà ilé Yẹmí títí tí kò bá nílé, kò wá mọ́. Ògúnyẹmí bá sọ omi ẹ̀kọ di omi tíì. Bí Ògúnyẹmí ti dé ilé ìwé, àwọn olùkọ́ yòókù kí i. Wọ́n béèrè ìdí tí ó fi pẹ́ dé. Ó ṣàlàyé fún wọn. Gbogbo wọn bá a kẹ́dùn ìnáwó àti wàhálà tí ó fara ṣe. Bí ọ̀gá ti dé, Yẹmí lọ bá ní ibùjókòó rẹ̀. Ìyá Títí ti sọ gbogbo àlàyé bí ọ̀rọ̀ Yẹmí ti jẹ́ fún ọkọ rẹ̀. Níṣe ni ọ̀gá tó ń kí Yẹmí kú ìnáwó ilé. Ó béèrè iye owó tó fẹ́ gbà nínú owó tí Yẹmí fi pamọ́ sí òun lọ́wọ́. Yẹmí ní 20 náírà péré ti tó. 20 náírà ọ̀hún kò sí lọ́wọ́ ọ̀gá, ṣùgbọ́n ó wá ní gbogbo ọ̀nà. 20 náírà pé ẹni tí kò bá yẹ kó rí àṣírí ẹni, a kì í fi hàn án. Iṣẹ́ òòjọ́ bẹ̀rẹ̀. Ògúnyẹmí wàyí padà pátápátá. Ńṣe ló kọjú mọ́ ìwé rẹ̀ gbágbáágbá. Ṣé ọjọ́ tí aṣiwèrè bá mọ̀ pé òun ti ń ṣe wèrè rí, wèrè rẹ̀ máa san ní ọjọ́ náà. Yẹmí ò ka ìwé ọ̀sán nìkan, ó bẹ̀rẹ̀ sí ka ìwé títí di aago 12 òru kí ó tó sùn.
Gbogbo ìgbà tó bá rántí pé òun purọ́ èsì ìdánwò mọ́ ara òun lọ́dọ̀ obìnrin, inú á tún bí i sí ara rẹ̀. Ìyẹn tilẹ̀ tún kéré. Bí rédíò bá gbé e jáde pé òun ti rí àyè ní yunifásítì, ǹjẹ́ ẹ̀tẹ́ kọ́ ni èyí? Ìgbà tí àwọn akẹ́kọ̀ọ́ yunifásítì bá wọlé, ibo ni kí èmi ó wọ̀? Yẹmí fìgbà kan ronú pé kí òun padà lọ bá Kọ́lá láti dá a lẹ́kun ohun tí àwọn sọ pé àwọn máa ṣe nípa ti rédíò ní Ìbàdàn. Ó tún rò lọ́nà mìíràn. Ǹjẹ́ bí aláìmoore kọ́ ni ó máa jẹ́ báyẹn? Ẹni tó dààmú lọ sí Ìbàdàn nítorí tèmi tí ọkọ rẹ̀ forí sọ bèbè, bí ó bá gbàbẹ̀ kú ńkọ́, kí n wá sọ pé n kò ṣeun náà mọ́? Kò bójúmu tó. A kì í wẹ ọwọ́ tán ká sọ pé a kò jẹ mọ́. Bí ó bá já sí ìtìjú, kò burú. Ohun tí ojú òkú bá rí ní sàárè, ikú ló mú un wá. Bí eré bí àwàdà, ìsinmi ọlọ́jọ́ gbọọrọ ń súnmọ́. Ó kù ọ̀la tí ilé ìwé máa gba ìsinmi yìí ní Yẹmí làlá àpẹẹrẹ kan. Lẹ́yìn tí ó sùn ní aago 3, ó dìde, ó tan iná. Àyà rẹ̀ bẹ̀rẹ̀ sí já nítorí kò mọ kí ni àbáyọrí àlá tí ó lá. Ó déédéé rí ara rẹ̀ létí odò ńlá kan níbi tí ó ti ń fi ìwọ̀ láti pa ẹja. Àwọn tó wà níbẹ̀ pọ̀ díẹ̀, ṣùgbọ́n ẹnìkan ṣoṣo ló mọ̀ dojú. Ó rí i pé ìwọ̀ òun gbé ẹja ńlá kan. Bí ó ti ń fa ẹja yìí bọ̀ wá sí òkè, níṣe ni ẹja yìí ń jà pátápátá láti jábọ́ sínú odò, ṣùgbọ́n ìwọ̀ rẹ̀ sin lẹ́nu dáadáa, kò lè bọ́. Ó gbé ẹja yìí jáde, ṣùgbọ́n àwọn méjì kan jáde sí i. Ẹnìkan wá láti inú odò, ó ní òun ni olódò, àti pé ẹja tí ó gbé yẹn òun fẹ́ gbà padà nítorí pé ohun ọ̀sìn òun ni. Yẹmí bẹ̀ olódò pé kí ó yá fi ẹja náà fún òun, àti pé òun kò ní wá pa ẹja ní odò rẹ̀ mọ́. Olódò jọ̀wọ́ ẹja náà fún un. Ọ̀dọ́mọkùnrin kan tí Yẹmí dá mọ̀ lójú àlá yìí súnmọ́, ó gbé ọ̀kọ̀ àti àdá dání láti bá Yẹmí jà nítorí ẹja tí ó pa yìí. Ó ní Yẹmí kò gbọ́dọ̀ gbé ẹja náà lọ nítorí pé ẹja tí ìgèrè òun ti mú láti àná tí òun kò tí wàá tú, òun ni Yẹmí tú. Yẹmí ṣàlàyé títí pé ìwọ̀ òun ló mú ẹja náà, ṣùgbọ́n ọkùnrin yìí kò fẹ́ gbọ́ rárá. Ó múra ìjà, ṣùgbọ́n Yẹmí kò ní àwọn ohun ìjà olóró tí ọkùnrin yìí ní lọ́wọ́. Ọkùnrin yìí tàdí mẹ́yìn, ó ṣá Yẹmí ní àdá, ẹ̀jẹ̀ ń dà lára rẹ̀, ṣùgbọ́n kò sọ ẹja yìí sílẹ̀. Ọkùnrin yìí fẹ́ pa Yẹmí ni, ṣùgbọ́n láìpẹ́ ìrànlọ́wọ́ dé fún Yẹmí. Ó gbéra, ó sì fò bí ẹyẹ. Ọwọ́ ọkùnrin yìí kò tó mọ́, ó lọ balẹ̀ sí ìlú òdì kejì. Bí Yẹmí ti gbé ẹja wọlé, ó gbé ìṣasùn kaná láti se ẹja rẹ̀. Sí ìyàlẹ́nu Yẹmí, ó se ẹja yìí títí, ṣùgbọ́n ẹja kò jiná. Òjò ńlá kan bẹ̀rẹ̀ sí rọ̀ títí tí àgbàrá iwájú ilé tí ó wà fi di odò ńlá kan. Sí ìyàlẹ́nu Yẹmí, ẹja yìí tún padà jí, ó fò bọ́ sí inú àgbàrá yẹn, ẹja bá odò lọ. Ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́, Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́yìn mẹ́ta lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agbọ́lá níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ bó ṣe jẹ́ gẹ́gẹ́ lẹ́gbọ́ yẹ̀wò láti ilé agbára. Ẹ ṣé ẹ Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni. Ẹ kú ìkàlẹ̀, ẹ máa gbádùn rẹ̀ nìṣó. Ògúnyẹmí jí, Ó wò ráràrá, ó rí i pé àlá ni òun lá. Ó rò ó títí, kò mọ ìtumọ̀ gbogbo ìran tí ó rí wọ̀nyí. Yẹmí kì í fi gbogbo ìgbà láàlá. Láàrin oṣù 3, ó lè má ṣèèṣì láàlá kan ṣoṣo. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá láàlá, ó lè gbàgbé gbogbo ohun tí ó bá rí kí ilẹ̀ tó mọ́. Ṣùgbọ́n kò gbàgbé ọ̀kankan nínú àlá yìí, kò lè sùn mọ́. Ó rò ó títí, ẹja pípa. Kí ni ìtumọ̀ rẹ̀? Ọjọ́ wo ni mo á ti fi wọ̀ lódò kẹ́yìn? Yàtọ̀ sí ìgbà tí mo wà lọ́mọdé tí mo máa ń bá àwọn ẹ̀gbọ́n mi lọ sí odò Ọ̀ṣun. Ìyẹn sì tó nǹkan bí ọdún 15 báyìí. Èwo ni ti àwọn tó wá gbógun tì mí létídò? Kí ni ìtumọ̀ fífò láì ṣe ẹyẹ? Àfi kí n wá lọ sí ọ̀dọ̀ bàbá Títí láti sọ díẹ̀ nínú nǹkan wọ̀nyí fún un. Èmi kò gbọ́ pé òkú ẹja tún jí di ààyè rí. Yẹmí múra, ó di ọ̀dọ̀ bàbá Títí, ó kó àlàyé ó ṣe. Bàbá Títí pàápàá kò mọ ìtumọ̀ àlá yẹn, ṣùgbọ́n ó mọ kinní kan ní àṣírí àlá. Bó ti wù kí àlá burú tó, ẹni tí a bá kọ́kọ́ rọ́ àlá fún kò gbọ́dọ̀ sọ pé àlá burúkú ni. Bí a bá rọ́ àlá fún ènìyàn tí ó bá sọ pé dáradára ni, ọkàn ẹni tó làlá yóò balẹ̀. Ṣùgbọ́n bí ó bá sọ pé ha, àlá burúkú mà ní, àìbalẹ̀ ọkàn ní láti bá ẹni tó làlá, aburú sì lè tibẹ̀ ṣẹ. Fún ìdí èyí, bàbá Títí ní gbogbo àlá tí o lá yẹn, àlá dáradára ni. Fífò tí o fò yẹn, ìrànlọ́wọ́ ni. Ṣé o mọ̀ pé bí o kò bá fò, ọkùnrin yẹn lè pa ọ́ látòkè délẹ̀? Àlá dáadáa ni. Ìgbà tí a bá darí iléèwé, a ó máa sọ ìyókù. Aago 7:30 ti lù báyìí. Yẹmí pàṣẹdà, ó di iléèwé. Ọ̀rọ̀ tí bàbá Títí sọ fún un jẹ́ kí ọkàn rẹ̀ balẹ̀ díẹ̀. Bí kò jẹ́ bẹ́ẹ̀, ìbá ti fi ọkàn balẹ̀ ṣiṣẹ́ ọjọ́ náà ní iléèwé. Bí ó ti di ọjọ́ kejì ní ọ̀gá iléèwé kó gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ jọ. Ó pe èsì ìdánwò àwọn ọmọ onípò kìíní dé ipò kẹta. Lẹ́yìn èyí, ó kéde ìsinmi ọlọ́sẹ̀ 7 fún àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́. Àwọn ọmọ iléèwé yòókù lọ gba èsì ìdánwò wọn lọ́dọ̀ olùkọ́ wọn. Lẹ́yìn èyí, gbogbo iléèwé dá páropáro. Ní ìrọ̀lẹ́, Yẹmí lọ bá bàbá Títí. Ó bá wọn ṣeré. Òun náà jókòó tì wọ́n, ó bá wọn ṣeré títí agogo 9 fi lù. Ó fẹ́ béèrè owó rẹ̀ tó kù lọ́wọ́ ẹ̀gbọ́n rẹ̀. Ara ti fu ìyá Títí. Ó pe ọkọ rẹ̀ sí yàrá, ó ní òun rò pé owó ni Yẹmí fẹ́ béèrè tí kò lè wù nítorí kò sọ̀rọ̀, kò sì lọ. Ó ní òun rò pé ó fẹ́ lọ sí ilé ní ọjọ́ kejì. Bàbá Títí ní, níbo ni mo ti máa rí owó báyìí? 20 náírà tí mo fún un ní ìjọ́sí, n kò tí ì san padà. N kò sì tún lè lọ bá Lásìsì pé mo fẹ́ lo owó báyìí. Ṣé o mọ̀ pé ẹni tó yẹ 600 tí kò san, ó ti bẹ́gi dínà ẹgbẹ̀ẹ́dógún? Ìyá Títí náà ń fún ọkọ rẹ̀ lésì, òní ìtìjú tilẹ̀ ni Lásìsì tó jẹ́ awakọ̀ lásán. Bí àwọn èèyàn bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn pé odindi ọ̀gá iléèwé ló tún yáwó lọ́wọ́ ẹni tí kì í gbowó oṣù, ojú tẹ́bẹ́lú ni yóò fi máa wo olúwa rẹ̀. Bí kì í bá ṣe ti àìsàn àwọn mọ̀mọ́ tí ó ná wa lówó, gbogbo rándanràndan wọ̀nyí ìbá ti wáyé. Gbogbo ẹjọ́ tí ó ń rò wọ̀nyí kọ́ ni ohun tí ó kàn. Gbogbo ẹjọ́ tí ó ń rò wọ̀nyí kọ́ ni ohun tí ó kàn. Báwo ni a ti máa gbé ọ̀rọ̀ yìí gbà? Béèrè ọjọ́ tó máa lọ sílé. Lẹ́yìn èyí, béèrè iye tí ó máa gbà nínú owó rẹ̀. Bí ó bá sọ gbogbo rẹ̀ tán, ó sọ fún un kí ó máa lọ sílé. Bí ó bá di ìyálẹ̀ta ọ̀la, kí ó padà wá. Kí ó tó di ìyálẹ̀ta ọ̀la, a ó mọ bí a ti máa ṣe é. Ṣé o gbójúlé ibì kan tí àṣírí ti lè bò lọ́la ni? Bí ènìyàn ò bá gbẹ́kẹ̀lé àkàsù kì í pátá sí ẹ̀fọ́. Àjọ olóṣooṣù wa yẹn, ìyá Kúnlé ló kó o ní oṣù yìí. Mo sì mọ̀ pé bí kò bá tí ì ná tán, yóò yá mi níbẹ̀. Ọ̀nà tí ó yọjú sí ọ̀dẹ̀ ni bàbá Títí gbà bọ̀ sí pálọ̀, ṣùgbọ́n ìyá Títí sì wà ní yàrá. Ó dẹtí sílẹ̀ láti máa gbọ́ ọ̀rọ̀ tí ọkọ rẹ̀ ń bá Yẹmí sọ. Yẹmí, ilẹ̀ máa ń ṣú báyìí. Ó tètè máa lọ sílé kí ọdẹ ó tó gbòde. Kò burú, ìyá Títí, ó dòwúrọ̀ o. Ìyá Títí dáhùn láti inú yàrá, ó ní, ẹ kílé o, ká sùn re o. Yẹmí dìde, ó fẹ́ pàṣẹdà láti gun ẹnu ọ̀nà jáde sí ọ̀dẹ̀. Bàbá Títí pé, ó ní, Yẹmí, Ìgbà wo ló máa lọ sílé? Yẹmí ní, ha, ìyẹn náà ni mo ní kí n wá sọ fún yín. Ọ̀la ni mo fẹ́ lọ. Bí ẹ bá níṣẹ́ tí ẹ máa rán mi sílé tàbí ìwé ni ẹ máa kọ kí ẹ lè kọ́. Bí n kò bá bí ọ́ ń kọ́, mo ti mọ̀ pé ẹ máa sìn mí jáde. Ìgbà tí ẹ bá ń sìn mí lọ ni n bá sọ gbogbo rẹ̀ fún yín. Kò tí ì pẹ́ jù, àbí? Ẹnu ìwé ló máa bá mi fún àwọn ènìyàn mi nílé, kí o sì máa kí àwọn bẹ́ẹ̀rẹ̀ wa lóṣogbo. Bí o bá lọ lọ́la, ìgbà wo ló máa dé? Ó di ìgbà tí ìwọlé bá kú fẹ̀ẹ́fẹ́ kí n tó dé. Kí ni o máa ṣe nílé tó bẹ́ẹ̀? Àbí o mọ̀ pé ìnáwó ni ilé gbígbé? Mo tilẹ̀ ní kí n bi ọ́, èló ló máa gbà nínú owó rẹ yòókù? Ṣé o rántí pé 120 náírà ni owó ọ̀hún kù? Ha, ẹ ṣeun. Ọ̀rọ̀ owó yẹn ṣe pàtàkì. Mo sì ti fẹ́ rí yín nípa rẹ̀. Àkọ́kọ́ ná, bí mo rí 200 náírà báyìí, kò tó họ ibi tó ń rún mi, kí a má ṣẹ̀ṣẹ̀ sọ 120 náírà. Ọ̀rọ̀ kan wà tí n kò tíì sọ fún yín. Ṣé ẹ rántí pé mo sọ fún yín pé ìyá mi ti kó kúrò ní ọ̀dọ̀ bàbá mi? Ilé bàbá rẹ̀ ló wà báyìí. Bẹ́ẹ̀ ni, ìyàwó bàbá mi tún gbógun tì mí nílé. Ọ̀rọ̀ yìí rántí bàbá mi pẹ̀lú. Ọ̀rọ̀ yìí rán ti bàbá mi pẹ̀lú. Gbogbo ọ̀rọ̀ tí kò yẹ kí etí gbọ́ ni wọ́n ń sọ sí mi. Ìgbà tí ọ̀rọ̀ yìí kò wọ̀ mọ́, mo ní láti kó kúrò. Ibo ló wá lọ? Ilé bàbá ọmọ kò gbọ́dọ̀ bá ọmọ lẹ́rù. Ọ̀gá, ẹ̀yin lẹ tún ń sọ báyìí. Òwe tí ẹ pa yẹn ò lè fi gbogbo ìgbà jẹ́ òótọ́ o. Ilé bàbá ọmọ tí wọ́n bá ti nífẹ̀ẹ́ ọmọ ni kì í ba ọmọ lẹ́rù. Ilé tí wọ́n bá ti ń lébù ẹni, tí wọ́n ti ń gbógun tì ní, bí irú ilé bẹ́ẹ̀ kò bá ba ọmọ lẹ́rù, ọmọ ọ̀hún fẹ́ kú ni. Ṣé ẹ mọ̀ pé n kò lè fi ilé bàbá mi sílẹ̀ ní í ṣe ikú pa òkété lọ́dọọdún? Bí ìyá tèmi náà bá wà níbẹ̀, bí ẹnìkan bá ń kèlé ẹnìkan, bí ẹnìkan bá ń kèlé ẹnìkan á máa kẹ́rọ̀. Olójú ò ní rójú rẹ̀ nílẹ̀ kó pé kó fọ́. Bí ìyá mi ti gbọ́, kíá ló ránṣẹ́ sí mi pé kí n wá ibi tí mo máa gbé. Ìdí nìyẹn tí mo fi lọ háyà yàrá kan ní ìsàlẹ̀ Ọ̀ṣun. Náírà 2 ni mò ń san lóṣooṣù. Mo ní láti ra gbogbo ohun ìdáná, oúnjẹ, àga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí n tó wá ní ìjọ́sí yẹn. Yàrá tí ọ̀rẹ́ mi ni a jọ ń gbé, ṣùgbọ́n àjọjẹ ò lè dùn bẹ́ẹ̀ nìkan ò bá ní. Gbogbo nǹkan wọ̀nyí máa ń kó owó lọ, kí a má ṣẹ̀ṣẹ̀ sọ ìnáwó pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ mìíràn tó máa ń ṣẹlẹ̀ láìròtẹ́lẹ̀. Kò burú bí o fẹ́ gba gbogbo owó yẹn ní alẹ́ yìí, gbogbo rẹ̀ wà nílẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé bí mo kó ìlọ́po méjì rẹ̀ fún ọ láti kó lọ sí ilé, alọ́ rámirámi là á rí, ẹnìkan kì í rí àbọ̀ rẹ̀. Kò sì bójú mu pé kí o ṣiṣẹ́ odidi ọdún kan délẹ̀ ní ilẹ̀ yìí kó má sí àkójọ kankan. Nítorí èyí, mo fẹ́ kí o lọ ronú sí èyí di ìyálẹ̀ta ọ̀la. Ṣùgbọ́n má fọkàn sí ju 40 náírà lọ o. Yẹmí ò mọ ohun tó máa wí mọ́, ó gba ọ̀nà ilé rẹ̀ lọ. Ìyá Títí tó ti fetí mọ́ ògiri bọ́ sí pálọ̀, ó ní, "Bàbá Títí, ó máa lo ọgbọ́n yẹn dára o." Ọ̀rọ̀ tí Yẹmí sọ mọ́gbọ́n lọ́wọ́, ṣùgbọ́n bọ́mọdé bá mọ àsúrékó kò lè mọ àtètè tébè. Bàbá Títí mí kanlẹ̀, ó ní, "40 náírà tí mo sọ yẹn, mo rí iná." Ìyá Títí fi lọ́kàn balẹ̀, ó ní, "Ọ̀wù, ìyẹn ò ní ṣòro ṣe o. Ṣé náírà 10 kan sì wà lọ́wọ́ mi báyìí? Bí ilẹ̀ bá ti mọ́, màá lọ sí ibi tí mo wí. N kò lè sọ bí yóò ti tó tàbí bí yóò ti mọ, ṣùgbọ́n a kì í délé ikú ká forí kù. Bí a kò bá tútù, a gbọ́dọ̀ bá gbígbẹ." Bí ilẹ̀ ti mọ́, ìyá Títí mú ìborùn rẹ̀, ó di ilé ọ̀rẹ́ rẹ̀. Ó kan ilẹ̀kùn kókó. Bàbá Fẹ́mi ní, "Ta ni o?" Ìyá Títí ní, "Èmi aya Ọládẹ̀jọ ni o." Ìyá Títí, "Sá, ṣé kò sí nǹkan? Ó mà ṣèdájì." "Ìyá Fẹ́mi ni mo fẹ́ rí sà. Mo ní ọ̀rọ̀ kan láti bá a sọ." Ìyá Fẹ́mi dìde, wọ́n kíra wọn. Ìyá Fẹ́mi ní kí ìyá Títí máa bọ̀ sí yàrá. Ìyá Títí kó àlàyé ó ṣe fún ọ̀rẹ́ rẹ̀. Ìyá Fẹ́mi béèrè bóyá ohun pàtàkì mìíràn wà Tí ọ̀rẹ́ òun fẹ́ sọ yàtọ̀ sí ti owó. Ìyá Títí ní kò sí. Ìyá Fẹ́mi béèrè iye tó fẹ́. Ọ̀rẹ́ rẹ̀ ní 40 náírà ni, ṣùgbọ́n bí kò bá lè pé, gbogbo iyekíye tí ó bá lè rí kó fún òun. Ìyá Fẹ́mi ní òun kò tí ì lo kọ́bọ̀ nínú 100 náírà tí òun gbà. Ó ní bí ìyá Títí bá fẹ́ ju 40 náírà lọ, kó wí, ṣùgbọ́n ìyá Títí ní 40 náírà ti tó. Ìyá Fẹ́mi bu omi, ó tọwọ́ bọ̀ ọ́, ó lọ bọ́jú rẹ̀, ó ṣí àpótí rẹ̀, ó gbé owó yìí jáde. Ó ka 40 náírà níbẹ̀, ó fún ọ̀rẹ́ rẹ̀, ó di ìyókù pamọ́. Ìyá Títí kúnlẹ̀, ó dúpẹ́, ó forí lé ọ̀nà ilé. Ó fẹ́rẹ̀ lè fò lójú ọ̀nà kí ó lè tètè délé. Bí ó ti délé, ó bá ọkọ rẹ̀ tó ń kọ̀wé tí yóò fi ránṣẹ́ sílé. Bàbá Títí gbórí sókè, ó ní, "Ó mà yá ọ, ẹja ń bá kàn." Ìyá Títí bú sẹ́rìn, ó ní, "Àkàn máa ní, ṣé mo sọ bẹ́ẹ̀ pé àfi bí ọ̀rẹ́ mi bá ti ná owó yẹn?" Ó tú àpò, ó kó owó kalẹ̀. Inú bàbá Títí dùn dé ẹ̀yìn, ó ní, "Ẹ̀ẹ́n, bí ènìyàn bá ń gẹṣin nínú mi báyìí, kò lè tẹ ìfun. Ìyá Fẹ́mi mà ṣe o, ìwọ náà ṣe gan-an ni. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, àwa náà kú àìbọkànjẹ́." Àwọn méjèèjì bú sẹ́rìn. Ìyá Títí ní, "Ṣé mo máa ń sọ, ọ̀rẹ́ tí à ń bá ara wa ṣe kì í ṣe ti dábẹ́ èèyàn kan, ọ̀rẹ́ gidigidi ni. Kódà ó ní bí mo bá tó kí n béèrè sí i, ó ní bí èyí ò bá tó kí n béèrè sí i, èmi ni mo ní ìyẹn náà ti tó. Bí a gba gbogbo ẹ̀, àwa náà la kúkú máa san." Wákàtí kan lẹ́yìn èyí, Yẹmí wọlé, ó dọ̀bálẹ̀ kí bàbá Títí. Ó ní òun ti múra tán. Ó ní òun ti fara mọ́ ọ̀rọ̀ tí bàbá Títí sọ fún òun lánàá. Bàbá Títí pe Títí, ó ní kí ó ṣí ìrọ̀rí òun sókè, kí ó kó owó tí ó wà níbẹ̀ wá. Ó tún kà wò, ó kó o lé Yẹmí lọ́wọ́. Yẹmí dúpẹ́, ó gba ìwé lọ́wọ́ lọ sí Ìlobù. Ẹ níbí báyìí láti máa dánu dúró lénìí. A ti parí orí 14, orí 13 àti 14 la kà lénìí. Ẹ ṣé, ẹ kú ìfarabalẹ̀ o, ẹ kú àtàárọ̀. Ẹ ọ̀rẹ́ yín, ọmọ yín, olólùfẹ́ yín, Ọládé ọ̀rọ̀ pọ̀ yín, ó ṣetán, mo ṣetán, mo fẹ́ máa lọ ilé bàbá tó bí mi lọ́mọ. Èmi á ní èmi nìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà máa jọ. Èmi lọ́lá lọ́mí ọmọ abáṣujọ́ orúkọ. Èmi náà ní o, ìjà kan ìjàkadì kátàkìtì lóru ọ̀fà, ìjàkan ìjàkan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó ṣojú èbí, ó ṣojú poro nínú oko, ìbá ṣojú olóko ni olóko ìbá làwọn. Èmi lọ́mọ ògbúrò oko bẹ́ sájà, èmi lọ́mọ ògbúrò àkàtúbẹ́ sílẹ̀. Ẹ má ṣe kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, ẹ máa gbọ́ ọ lọ. Dayọ̀ Agboola Rédíò TV yín náà ní kẹ́ ẹ ṣí sí. Ká tún pàdé lọ́jọ́ 8. Èmi Aníkẹ́lẹ́mì má gbà ó, dàbọ̀.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, America. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́, Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́yìn mẹ́ta lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola ti níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ̀ fún ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.